Afẹ́fẹ́ ò ní fẹ́ kọ́ mọ́ kangi oko láàmú tààrù èyí tí mo ṣe kọ́kàn lá o. Bí pẹ́pẹ́yẹ bá tẹ̀dọ̀ yìí parẹ́, bóṣùmọ̀rì bá yọ yóò parẹ́. Allahu Akbar.
Rẹ̀mílẹ́kùn ti kú.
Tó bá jẹ́ pọ̀ wà nú ẹgbẹ́ ẹlẹ́yẹ.
Fọ́lẹ̀.
Wò ó, àwọn wáyé bẹ́ẹ̀. Èèyàn ò ní mọ̀gbà tó wọn bára àwọn bẹ̀.
Èmi apàjẹ́ pọ̀ṣọ́, mo pàyà tó jàjẹ́, bàbàbà tó jóṣó, mo pa ọmọ wọn èmèrè alákìsà kẹkùn lè tó wọn sùn lágbolé wọn. Igbe ẹkún sọ lágbolé yín, kò sí bó ti fẹ́ ṣe.
Ìyájú ni kí n kú.
Allah akbar.
Ẹ̀yà ara ìlú ọjọ́. Kúta, kí lè ìtọ́ ọjọ́ wò yìí? Ọjọ́ ọ̀nà abíyá rẹ̀.
Mo fẹ́ jẹun.
Ọwọ́ ọjọ́ kò wù. Ọwọ́ ọjọ́ kò wù. Mọ́tà, ọjọ́ ọ̀nà abíyá rẹ̀.
Bíbélì sọ fún wa, ó ní ká máa gbàdúrà láì sinmi àti láì ṣàárẹ̀. Ó ní ká bá dẹ̀ tún gbàdúrà, ó ní ká máa ṣọ́ra. À ń gbàdúrà ṣùgbọ́n à ṣọ́ra.
Àmọ́ àwọn kankan ń ṣẹlẹ̀ náà lùi tí ọ̀dà o, a sì gbọ́dọ̀ wá àtúnṣe sí.
Igbe ara làrá ké wọlé gíní àjìjà àwọn eléyìí ikú kan.
Nínú ìwádìí mi, ọkùnrin òun lẹ́ni tí ń ṣiṣẹ́ láàbí ọ̀hún.
Ṣé lomi ayé ọ̀tàràrà omi àwọn àgbààgbà Ifẹ̀.
Ìjìjà ó pọ̀ mọ́ alára méjèèje.
Ẹ lè gbọ́ pé Àdùkẹ́ mú bí ẹlẹ́ tó ti ń kà ní. Ó sì ti kàkàkà ó dákọ̀ yín mọ́.
Rárá o, ẹnìkankan wo ọ̀lẹ́yẹ. Àwọn ìyá ọmọ dáhùn.
Bàbá yín ti dáhùn, ewé mi mọ̀já yín bọ́.
Bọ́lẹ̀ dìjà kó dìjà, ọ̀rọ̀ ń yàbọ̀ ni kò ní ṣàrọ̀ ẹnì kan bọ́ alájọ́ lọ.
Gbogbo ẹ̀yin obìnrin òru pátápátá oníwà bàjẹ́. Ẹ kú àlejò mi, èmi gangan lọkùnrin òru. Ọkùnrin òru gbòde.
Coming soon.